Èmi ò tètè mọ̀ pé mùdílù mọ́ríkàsì ni ó sọ ọ̀rọ̀ tó sọ. Mùdílù mọ́ríkàsì òun ti títẹ̀ ti tán, títẹ̀ ti tán, ó ti parẹ́ máyé la, ó ti kú máyé. Ṣé báwo ni bàbá aládò? Òun ni bàbá àkódẹ. Ṣé ẹ̀ẹ́dún gbọ́rọ̀ gbọ́ àwọn eléyìí ni? Ẹ ti mọ̀ pé báwo bá sọ gan nísìnyí, ṣẹ̀mọ̀ tẹ́lẹ̀ kò tí ì sọ pé wọ́n fàdó lù òun lérí, wọ́n kó òun lákòódẹ. Nísìnyí tó ti wá sọ, tí bá ní sọ bẹ́ẹ̀ pé àwọn sàábé wọ́n fi kó àdébí lẹ̀, wọ́n ẹnì àkódẹ ní ṣiṣẹ́ lẹ́yìn rẹ̀ o. Àkódẹ ta ló sì parọ́ ọmọ mufti wa náà ló parọ́ ọmọ mufti wọn ni o, kéde tiwa o. Tí bá ní tiwa ti lọ ní mo gbà lérò kéde mufti tiwa àwọn asúnà o. Mufti wọn náà lọ parọ́ ọmọ ikú kó òun lákòódẹ. Ẹ̀hẹ́, tọ́wọ́ tí wọ́n sọ pé àwọn sàábé ò mójútó ẹ́ alámàrí Islam àbíkú ànábì ipe wọ́n ń jà sí bí ó ṣe jẹ kàlíbà ẹ̀fẹ̀dá àkóódẹ mufti ṣiṣẹ́ lẹ́yìn rẹ̀. Ó ti tán kọ́lá èyí ò ní di èsì kankan. Tọ́lọ́hún tiẹ̀ owó ibi wá ti rówó ló kàn. Àwọn síẹ̀sì ní wọ́n fún yẹn ní burúkú owó. Ó ní connection pẹ̀lú wọn ní Ìránì ní àwọn mùdílù workers. Kò wá síbi tí ò ti wówó níjọ́ tó lọ Yúróòpù kan báyìí, wàláì ó sì fìlà dànù ìjọ mọ̀ pé èrì ẹ̀ rí fàásì àti ó fẹ́ pálẹ̀ ìdẹ̀ báyìí, ó sì fìlà dànù nípa ó wá wọ sẹ́tà bíi bàbá ṣùé ṣùé sẹ́tà tó máa ń kàn mọ́rùn tó yẹ pé àwọn olóṣùṣù pé òun wà lámẹ́, ó wá gbẹ́sẹ̀ lé tébù kan wá sí ẹ̀ bàbá alákòódẹ ṣé èyí òun lẹ́wọ̀ àjò kó tọrọ rẹ̀ ibi tó bá ti rówó ni. Irú àbíbù yẹ kò yẹ sẹ́ni tí a máa ń ká ọ̀rọ̀ rẹ̀ kú rárá báyìí mọ́jọ rẹ̀ bà inú jẹ́ lẹ́yìn kí àkàmọ̀ sọ̀rọ̀ mọ̀nà fún òun ti ó ti tán ó ti bọ̀ ní tóun fẹ́ mú wa sẹ́ẹ̀rì Alhamdulillah kò rí sẹ́wọ̀n ṣe ni wọ́n ti gbé sẹ́wọ̀n fún tipẹ́. Ẹ̀rú máa ń bà wọ́n, wọ́n máa wo báwùjọ ṣe rí, wọ́n máa júlẹ̀ díẹ̀ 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 títí ń bẹ̀rẹ̀ tipẹ́ bọ̀ kò lè jáde tán ni. Gbogbo ìgbà ní sọ pé Bukhari títí ń ta títí tọ́ àná wọn iṣẹ́ àwọn Ìránì àwọn ṣíà ẹni ń ṣe bọ́ àwọn rọ́fídọ̀ ẹni bọ́ tóun bá jáde tó pé kíní lòun gbà náà ó ṣe ṣe káwọn míì wò pé irọ́ o. Ẹ̀hẹ́, kò lè jáde tán bíi béléndé ṣàgbọ́n béléndé òun jáde tán jẹ òun sì fi hàn pé òṣì ṣì iyú lòun jáde. Kọ́dà ìjọ ti ń sọ èmi náà sì mọ̀nà dáadáa ẹ̀sẹ̀ gbọ́ sínú ẹ̀yìn tèmi náà lọ bí prógámù rẹ̀ ti sọ pé àwọn gbẹ̀sára àwọn alùsùn náà agbára bá dé. Àwọn béléndé sọ mo wà ń bìjòkó tó ti sọ. Náà nígbà tí wọ́n padà ń sọ bá ṣèkù àdàbẹ́ nìkan sọ pé àwọn ìjọba padà mú táìmù láìpẹ́ kan tán ní kó ó kó wẹ́pọ̀ wọlé àwọn bá wà táwọn ọ̀rá ni máa fún wọn ni o tó fẹ́ kó wọlé. Ìjọba sì ní Nàìjíríà wo tẹ̀sí ní àmọ́ wọn ò fàyè lẹ̀kẹ́ máa lẹ́ fẹ́ máa jagun ẹ̀sìn kan tẹ́wọ́n alẹ́ ń kó bọ̀ kí ó tó wá bá lásìkò táwọn Boko Haram àfẹ́ tí wọ́n ń dààmú wa báwọn ṣe mú un pé nǹkan ìjábọ̀ ẹ̀kọ́ lè gba mọ́lé náà. Bọ́sẹ̀ wa ń aláburú làwọn yìí àwọn tó ń fara rẹ̀ sí àwọn aláburú ni. Bọ̀yìn tí kò máa ń dùn mí fún wa ni pé àwọn mẹ́ríkàsì àbáwọn mùdílù àwọn tí ń sì lọ́nà òun ṣé ó ti tó kẹ́ ronú àbí ìyàwó àná ó ti tó fún yín àsìkò sí ìkẹ́ ronú pé kẹ́ ẹ máa ń tẹ́ ẹ ń ṣe ṣé àdẹ́bí àmọ́mọ́lẹ́ wa tẹ̀lé ni àbẹ́ wa tẹ̀lé àwọn bàbá wọn kú tó yẹ lómi ti mọ̀ pé ọ̀nà tábìbù ń yóò da bọ̀ kò fẹ́ yà lẹ́yìn bàbá dámọ̀ torí wọ́n gbà pé táwọn bá fi yà lẹ́yìn àbíbù níta àwọn ti yà lẹ́yìn bàbá dámọ̀ ẹ wo ẹ wọ́n bá yà lẹ́yìn bàbá dámọ̀ mọ́ yà lẹ́yìn ànẹ́bì rà ó sì wọ́n bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kò lè lẹ́yìn kankan máa gbọ́ ohun tí ń sọ mọ́ torí pé níbi tálà yìí ti dé nísìnyí nípa àwọn ṣí àrọ́fídọ̀ ò lè rákìdá àwọn ṣe tẹ̀rìwí jù wọn. Gbogbo bí ṣe ti ń sọ òun àṣírí rẹ̀ ní sọ fún yín tí ń bá bọ̀ tipẹ́ ń tọ́ àánú Bukhari àti Muslim ó ní bàbá àwọn ọmọ kéwù jù irọ́ ni. Ó sọ pé èmi tí ó ti sọ ọlọ́ọ̀bá kiri ìsìdí kìí sóun ló wà níbi gáárì irọ́ yìí. Tí ẹ bá ń sábà ògbó tábìbù ti ń wíbọ̀ tipẹ́ ó ti wà lérí kíní rẹ̀ tipẹ́. Àkídà ṣíà náà ni nítorí pé wọ́n gbà pé Abubakar sì rí àwọn ńlá náà àwọn báwọn bá gbà pé òun ló ṣe ìjà pẹ̀lú ànábì yóò mọ Gẹ̀ẹ́sì àwọn gbogbo àkíní wọn sọ ọ́ bọ̀. Ànábì yìí kò ní dé barakallahu fik ó pọ̀ tí mùdílù mẹ́kàsí babalákòódẹ yìí tó ti ó ti sọ Ọlọ́run níbi tó ní dé nínú àkídà ṣíà náà ni. Gbogbo àwọn nǹkan àbúrò rẹ̀ barakallahu fik tó sọ tó lálátẹnujẹ ni nínú àkídà rọ́fídọ̀ náà ni. Ọ̀hún Muawiya tó sọ̀rọ̀ sí àti ìtàtúni tó sọ ẹnu àkídà àwọn ṣíà náà ni. Kí lẹ́ ń sọ yìí? Ẹ wo ó pọ̀ gan kọ́dà yóò pa àsọ táyíṣà náà ń bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Ọ̀ ó ti sọ sẹ́rí báwọn barakallahu fi kí lẹ́yìn báwọn.
Ẹ ò gbogbo ẹ pa bàbá alákòódẹ tì ibi tó ń wọ̀ ní tiẹ̀ àti rí pẹ́tọ̀ rọ́fídọ̀ náà ni ó fẹ́ kúkún ìsọnù tó wà lára rẹ tẹ́lẹ̀ ojú àfikún súfí rọ́fídí èyí tẹ́ ẹ mọ̀ pé nù ó ti tán. Ẹ bọ́ ẹ kó lè tiẹ̀ bẹ́ẹ̀ bá ní fèsì fáwọn rọ́fídọ̀ yọ mọ̀ bá ó ti parí. Gbogbo àwọn súfí táwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ náà wọ́n kú jọra wọn náà sí rọ́fídọ̀ àti súfí ọjọ́ wọn. Kùbúrí náà ní gbogbo àwọn méjì ọjọ́ ń bọ̀ sàré, ọjọ́ ń bọ̀ náà ni ọjọ́ pàdé lọ́pọ̀lọpọ̀ àwọn kíní nípa mọ̀wákìf sóòrù ti tàwọn èèyàn ẹ pátì so bọ̀ kálábà sọmọ ya ẹlẹ́sọ̀ lóore iṣẹ́ tó ṣe fún un bẹ́ẹ̀ náà wọ́n ti fún lésì díẹ̀. Ẹ̀hẹ́ ìpè àwọn àbúrò Sídìkì ọ̀rọ̀ tó ń wí yẹn kàn wọ́n kó kórìíra wọn ni. Àwọn mójútó kọ́dà Ìsìlámù gan fẹ́ mójútó náà fi lọ lè ṣe kíni náà fi sáré lè bá wọn sọ̀rọ̀ tó gbé bí wàhálà bá pa àṣẹlẹ̀ tán ní tí wọn ò fẹ́ kó ṣẹlẹ̀ tó pa àṣẹ lásìkò Álì yẹ tó àmúnáfìkì ẹ̀ ti lágbàǹgbà náà tọ́pọ̀ àdá láàrin Muawiya àti Ali yẹ èyí táwọn àbúrò kí ò fẹ́ kó ṣẹlẹ̀ náà nù tí wọn bá tètè sáré lọ ọbẹ̀ òun ni wàhálà tí ó ṣẹlẹ̀ náà nù. Àwọn mùsùlùmí ó tètè máa para wọn ní bìgínì. Kọ́lá ànábìgẹ́ olè méjì ṣe kó tó di pé wọ́n máa para wọn. So walilahi alhamdu ẹja àkó nbí títí bàbá alákòóde àbí àdó yẹn tó bọ́n nígbà kan fẹ́ sọ mẹ́rin pé tá a bá sọ pé rọ́fídọ̀ dáadáa kọ ṣíà dáadáa kọ àbíbù àwọn òwò ní rọ̀yìísù wọn ṣé bá nàbí ti sọ. Ó ní làtẹ̀tẹ̀bí àná sànànà man kana qablakum shibran bi shibrin wa dhira'an bi dhira'in hatta law dakhalu juhra dabbin ladakhaltumuh. Wọn al-yahudi wa nasara qala faman Yahudi àti nasara ní ta ni ò bá tó wá jẹ́. So àwọn Yahudi ni wọ́n sponsor gbogbo wọn indirectly nítorí pé àwọn tí wọ́n pé tẹ́ ẹ̀ bá ti ń dààmú wọn báwọn wọn ò ní rí tí àwọn wò. Walan tarda anka al-yahuda wala nasara hatta tattabi'a millatahum. Ayé àpáyé ti sọ wọn ò lè yọnu sí wa àbíbù mùdírù Mẹ́ka sófì di Yahudi yẹnyá tamam. Wọ́n bá fẹ́ di tẹ́ ọ̀rọ̀ lè di ànọ́ọ̀sì ara rẹ̀ ànídìí ẹnu Islam náà tẹ́lẹ̀ kúrukúru ló ń ṣe àbí tó bá tó túbá. Tó torí de eléyìí ẹ wá wò ó ń tẹ́ mẹ́pẹ́ Yahudi dábàá wo báàbù ni mo wí yìí ó mú àyà Kùránì wà ń bẹ̀ Imam Bukhari ó ní innaka mayyitun wa innahum mayyitun thumma innakum yawmal Qiyamah inda rabbikum takhtasimun. Suratu Zumar àyà 30. Ẹ báwo ó ti sọ mùdílù yìí tẹ́rù ò bá ní pé tó bá kú tán ó kú kú rédè dérédé tó bá túbà ni o. Sọ ọwọ́ amádìsí kọ́.